Sọ fún mi pó tán o, Ọlọ́run Ṣílò. Káyé má sọ fún mi pó tán o. Àyànfẹ́, bójò bá dá, ojú máa ń ta gbàrà díẹ̀. Káyé máa sọ fún mi pó tán. Olùdáyé o, ẹ̀yin abiyamọ tí máa ń pọnmọ yẹn nígbà tí ogun ayé bá dìde sí ni. Hey! Àwọn kan kóra wọn jọ, wọn láwọn fẹ́ fi mí ṣẹ̀sín. Ọlọ́run kérúbù, Ọlọ́run wòlíì tó ń jẹ́ ní tòótọ́, níbo lẹ́wà ẹ̀ ń dé nítorí ọ̀rọ̀ ayé mi o, oníṣẹ́ ńlá. Wọ́n láwọn fẹ́ mọ ibi tí mo fẹ́ bá dé. Wọ́n ní bí n bá jábọ́ nínú ayé wípé àwọn kò ní dẹ̀yìn lẹ́yìn mi. Ọlọ́run Ṣílò yẹ gbéra sọ. Ẹ jẹ́ kí ojú tì wọ́n tilétilé wọn. Gbogbo ohun tí wọ́n fi ń ṣagbára lórí ayé mi, bàbá. Hey! Ó yẹ jẹ́ kó máa di ìbànújẹ́ fún wọn, kó máa ní wọn lára. Ohun tí wọ́n kó jọ lọ́wọ́ ara wọn, Olúwa jẹ́ kó dẹkún fún wọn. Àní ayé ò gbọ́dọ̀ sọ fún mi pó tán o.
Torí kì í ṣẹ́gi tó bá ṣẹ́gi ò àṣẹ lórí ara rẹ̀ ni.
Ọlọ́run Ṣílò, yé, torí bó tó bá dá o, ojú ta gbàrà o.
Ẹni tó ń bá tèmi jẹ́ ní kọ̀rọ̀
Káyé máa sọ fún mi pó tán.
Ẹ bá mi gbé ṣubú.
Lórúkọ Jésù.
Ẹ jẹ́ kó ṣẹ̀sín ayé.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí láyé, ayé ò lè sọ fún wa wípé Ayé ò ní fi wá ṣẹ̀sín.
Ẹ̀yin mọ̀lẹ́kà tí ó láàánú yẹ lọ bá mi nà. Ẹ jẹ́ kó ṣẹlẹ́yà ní gbogbo ibi tó rojọ́ ayé mi
Ọjọ́ tá a dá láti fi wá ṣẹlẹ́yà, láti fi wá ṣẹ̀sín, ọjọ́ náà kò ń dògo fún wa.